Àti dájọ́ òní ọjọ́ ti pé o, àti dàgbà ìgbà pé òní lọ́jọ́ bí rẹ̀ kò má ní dọjọ́ ẹkún mọ́ lọ́wọ́ láṣẹ lẹ́dùmarè ọba. Ó ti wá fojú bọ́dún o, mo pé kojú rẹ̀ ó mọ ríre ni. Àríkẹ́ Adé ọmọ alálùbáríkà, ọmọ ọmọ tó fi gbogbo ọjọ́ dára bí egbin, àwòtúnwò obìnrin ni. Bọ́rọ̀kọ́tọ̀ mọ́lẹ́wà o, arẹwà lóbìnrin ni. Mo pé okú ọdún tuntun, okú ìgbà tuntun, okú ara ọ̀tún. Ìwọ wà ní fọdún eléyìí ṣàṣemọ́ bíjà imú ọmọ bàbá Fatima ní. Ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó máa bá òjíṣẹ́ Ọlọ́run ọba. Ìwọ wà ní fojú sunkún ara rẹ̀. Mo pé bó ṣe ń lé lọ́dún kan lónìí, kiri ayọ̀ rẹ̀ kó mọ̀ lékún ni. Ìwọ ò ní fọjọ́ lọ́jọ́ lọ, ò ní kú ní rèwerèwe, iṣẹ́ rẹ̀ ò wá ní dojúrú.